Ẹ ǹlẹ́ ńbẹ̀ yẹn o, ṣe dáadáa lẹ wà? Ẹ káàbọ̀ sí abala ewì pẹ̀lú Àǹtí Àkànkẹ́. Ọ̀gbẹ́ni Ọlábọ̀dé Adékànyè ni ó kọ ewì tòní. Sóòyòyò Àdúgbò ni ó pe àkọlé rẹ̀. A rí ewì yìí nínú ìwé Kíkẹ́ Olóbùrò, àkójọpọ̀ ewì ìgbàlódé láti ọwọ́ Ọ̀gbẹ́ni Kọ́lá Òní. Ó yá, ẹ máa bá mi ká lọ. Sóòyòyò Àdúgbò. Ǹlẹ́ ọmọge ìwòyí tó ń lọ ní pópó. Ǹlẹ́ obìnrin àsìkò tó ń bẹ nírọ̀nà. Ohun tí mo fẹ́ wí lè bí ọ nínú. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lè ṣe ọ́ ní kàyéfì. O lè máa wí pé ta ló fi iṣẹ́ apẹpẹ rán mi. O lè máa sọ pé ta ló bẹ̀ mí lọ́wẹ̀ tí ò lérè. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló rí. Ohun tí mo fẹ́ wí lè ṣaláì kàn mí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lè dàbí àyọnusọ. Ṣùgbọ́n jẹ́ ń wí kí n má bàa dánmọ́ ojó. Jẹ́ ń sọ kọ́rọ̀ má bàa gbénú tèmi rà bí àbẹ́kù ọ̀gẹ̀dẹ̀. Mo wòye pé o ti tó lé ọkọ lọ. Mo tàn mọ̀ pé ó yẹ kó o ti dáya lọ́ọ̀dẹ nìkan. Àwa lè wí pé torí àìlẹ́wà níbí. Irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Ẹwà rẹ rèé kò kúkú láfiwé. Ìdúró rẹ rèé kò láfijọ́. Torí adániwáyé mú tiẹ̀ gbọ́ lọ́jọ́ tíṣẹ́ òkun wọ́. Èdùmàrè ṣẹ̀dá rẹ lọ́jọ́ tójú ọjọ́ sunwọ̀n. Ìdí abá nìyí tó fi jẹ́ pé ọkùnrin pupa tó ń wá ọ wálé lé lógún. Àwọn dúdú tó ń forí balẹ̀ lọ́ọ̀dẹ̀ rẹ lé lọ́gbọ̀n. Bẹ́ẹ̀ sùúrà rẹ ọ̀rẹ́ nìkan á fẹ́ dọjọ́ alẹ́ nínú wọn. Jọ ń powó ọwọ́ wọn ló ń wọ lórí. Jọ ń pé dúkìá tí wọ́n ń fún ọ ló yàn láàyò. Gbogbo wọn ló ń fojú ara dá lọ́lá. Gbogbo wọn ló ń fún ládùn lábẹ́ ààbò. Bó o ti ń lérí fún dúdú pé kó múra àti gbé ọ sílé, ló ń fọwọ́ àbòsí gbáyà fún pupa pé kó múra àti mú ọ sọ́ọ̀dẹ̀. Bẹ́ẹ̀ kọ́pọ̀ wọn tó lè fún ọ lówó, wọ́n roko olówó títí bíi ká kú sígbó. Kọ́pọ̀ wọn tó lè fún ọ ní dúkìá, wọ́n jọ̀pọ̀ ìyà bí ẹni ń ṣiṣẹ́ lábẹ́ èèbó kọ̀ọ̀rá. Ohun tójú ògo wọn rí ní sókun kó tó dọmọ ọba kò kéré. Ohun tójú ẹ̀gbà wọn rí ní makun kò ṣeé délé ròyìn. Wọ́n wá fún ọ lówó tán ló bá dirúmọlẹ̀ sílé. Wọ́n fún ọ ní dúkìá tán ló bá dewèlè àdúgbò. Ohun gbogbo tó yẹ kó o faṣọ bò láráyé ń rí. Ohun gbogbo tó yẹ kó o fi pamọ́ ló fi ń pàtẹ ọ̀ràn. Ó wá jó oorun jó oorun, orí bínú, orí lòun ò rán ọ níṣẹ́. Ó bóra bóra, ó dọlọ́pọ̀ àwọ̀ bíi tọ̀gà. Ó fa ìkú òórùn láàyè. Tó fi jẹ́ pé bó o bá yọ ní pópó, gbogbo ọmọdé ibẹ̀ ní ń sítọ́. Gbogbo àgbà ibẹ̀ ni wọ́n ń ha kẹ̀lẹ̀bẹ̀ ìríra sọnù. Ṣé ìfẹ́ sì fọ́jú? Gbogbo ẹni tó fẹ́ fẹ́ ọ ni ò bínú bó o ti ṣe rí. Gbogbo ọkùnrin tó fẹ́ gbé ọ sílé ni kò bìkítà àròyé ọ̀tẹ̀. Wọ́n ní bó o bá ti jáya wọn, ohun tó ń ṣe wọ́n ti tán. Wọ́n ní bó o bá ti jáya wọn, ọ̀rọ̀ àwọn ti já sáyọ̀ nígbẹ̀yìn. Ìwọ sì rèé, o ò lẹ́nìkan àmúfẹ́. Púpọ̀ ẹni tó gbára lé ọ ló ti sín níwín. Ọ̀gọ̀ọ̀rọ̀ tó gbọ́kàn tẹ̀ ọ́ ló ti tì sí kòtò. Ó wá ṣe bẹ́lẹ̀dá ò ní béèrè. Ó wá ṣe bádániwáyé ò ní bínú. Mo fẹ́ kó o rántí páṣẹ́lẹ̀ làbọ̀ á bá. Ohun ibi tá a bá ṣe lónìí ní fọjọ́ ọ̀la yọni lẹ́nu. Ogun ní í ṣi ní mú, èpè kì í ṣi ní pa. Dẹ́kun ìwà ìbàjẹ́. Sóòyòyò àdúgbò. Báyìí ni ewì tòní ti lọ o. Kí ni ewì yìí ń sọ gan-an?
Akéwì yìí kò fẹnu bò ní títa ọ̀kọ̀ ọ̀rọ̀ sí àwọn obìnrin tàbí ọkùnrin gan pàápàá tí wọ́n sọ ara wọn di fàwọ̀rajà. Ẹ jẹ́ kí a wo àwọn ọ̀rọ̀ tí ó ta kókó nínú ewì yìí. A rí àwọn ọ̀rọ̀ bíi kàyééfì, ó túmọ̀ sí nǹkan tí ó ya ẹni lẹ́nu. A tún rí ọ̀rọ̀ bíi ìdí abá, èyí ni àgékúrú ìdí abájọ, ìyẹn ni èrèdí nǹkan. A rí ọ̀rọ̀ bíi dúkìá tí ó túmọ̀ sí ọrọ̀. A rí dewèlè tí ó túmọ̀ sí kí ènìyàn di aláìlèkọjú. A rí ọ̀rọ̀ bíi sínníwín tí ó túmọ̀ sí wípé kí a ya ènìyàn ní wèrè. Ọ̀rọ̀ wo ni ó ta kókó sí ìwọ nínú ewì yìí? Tọ́, a kò ní jù báyìí lọ lónìí. Ó tún di ọjọ́ ìmíì, ọjọ́ ire. Ó dàbọ̀.